Ọlọ́run, àwọn ọmọ kéékèèké tó yẹ ká ẹ celebrate.
Little one you ought to celebrate.
Àwọn tó yẹ ká rí bí àwọn bàbá gidi.
Kọ́ celebrate ẹ nígbà tí gbogbo àgbáyé ń béèrè lọ́rẹ̀ níbo ni ìyàwó àtọmọ ẹ wà. Sójú òtí ẹ ní Olúalọ́. Kí ló celebrate lára ẹ? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kó celebrate ẹ, kó celebrate ẹ, celebrate ẹ fún kíni? Kí ló ṣe?
Wọ́n pé Ọlọ́run bẹ nínú ìjọ Christ Apostolic Church.
In CAC.
Dó àwọn bàbá wa, wọn fẹ́rù eléyìí o.
Our fathers, they don't
Èmi, orí mi ni màá ti kọ ìyà fún Christ Apostolic Church.
Àwa gan wà ń bí láti drag ìyálà ìyá gbogbo ẹ̀yin wòlíì. Àwa gan dúró pa láti drag ìyálà ìyá gbogbo ẹ̀yin fake wòlíì. Àwa gan ò sá adúró gidigba láti dì pẹ̀lú ẹ̀yin olóògùn wòlíì. Mi ò ní sì sọ nǹkan kan. Ṣẹ́rí case yìí á dùn bàjẹ́ tó àtijọ́ Yétúndé. You do things for community, you do things for humanity according to what they send to me. You are a mother, you are a wife. Ìgbésẹ̀ wo ló gbé lórí ọ̀rọ̀ ìyàwó Olúalọ́ when you know fully well you are fully part of this ministry? Mo wá dárúkọ yín sọ wá fi pé you don't want your name to be mentioned. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ní kò tó. When you are a board of trustee to an organization, you are part and parcel of that organization. Do you know the meaning of it? Yes, gbogbo yín lẹ sì rí Prophet Olúalọ́ ti dá Prophet Ṣẹ́gun lóhùn and ìdáhùn ẹ̀ ó le jù, but fortunately kò address nǹkan tó yẹ kó address. The allegation we are talking about, wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n pa làpálàpá. Ẹ bá mi power tap kẹjá bẹ̀rẹ̀. Thank you, everybody. If you are just joining me, my name remain Maureen Badejo. Ah, Unstoppable Maureen lórúkọ mi. So báyé fẹ́ báyé kọ̀, ibi tó ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa gbé. So I am here tonight to look into this. Ṣe mọ story ìyàwó Olúalọ́ tí à ń wá àti Prophet Ṣẹ́gun bọ́ síta, ó sọ fún wa pé Olúalọ́ lo ìyàwó ẹ̀ ni, pé Olúalọ́ lo ìyàwó ẹ̀ ni, pé ó ṣe oògùn ni. Ṣé ń gbọ́ o? Ó ní Olúalọ́ lo ìyàwó ẹ̀ ni, wọ́n ní oògùn ni. Mo ti play ẹ̀ fún yín tẹ́lẹ̀, mi ò ní go into that one again. Ìwọ tó o bá tí ì gbọ́, go back to my page. Ìwọ tí ó bá jẹ́ bàbá tí ò bá yé ẹ, Abímbọ́lá Sódé, good evening. Tí ò bá go back, lọ wò lórí page mi or other place or everywhere. But I want us to look at, first and foremost, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ẹ jẹ́ a gbọ́ reply Pastor Olúalọ́. Ó láwùn gbà mo kọ́ báyìí, mo ní ó ti di woro sí woro. Mo rẹ́rìn, mo ní ẹ máa gbá àwọn wòlíì o, wòlíì o, ẹ máa gbá àwọn wòlíì o. Àwọn wòlíì wa.
Ẹ dáhùn.
Was it fulfilled?
Ó ríran sí President Tinubu níbi ọdún díẹ̀ sẹ́ ní ìtẹ́ ní ìmọ̀ tó ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
I don't know what's wrong with us in Nigeria.
Ẹ tó ríran sí bàbá, gbogbo èèyàn tó rí.
All the vision has been seen.
Wọ́n dẹ̀ ní kí mi tí ì ṣetán láti bá wọn sọ̀rọ̀ ni.
I'm not ready to speak to anyone
Mi torí mi jẹ wọ́n lọ́rọ̀.
because I owe no one any explanation.
Ìran tó rí sí President Tinubu tó ní kò lè dé ìjọba, ṣe bóun ló ti wà níjọba yìí?
Get to the government.
Tí ò bá múra, yóò tún ṣọdún 4 sí.
If it's not careful, he will rule another 4 years.
Gbogbo àwọn tó ó ríran burúkú sí Buhari.
It's not bad vision to
So ìran kan wà, ìran burúkú.
Sílẹ̀ Yorùbá ti bá ìran tó rí tí Yorùbá ò tí ì ṣẹ́ báyìí.
Olúalọ́, ìran burúkú wà. Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé ẹ máa rí ìran burúkú? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa dé, ẹ máa mú o. Ẹ jọ, ṣé wọ́n rí ìran burúkú? Oh, Aláyọ̀ love, thank you jọ. Wọ́n ló rí ìran burúkú sí Buhari.
One has not been fulfilled till now.
Ṣàbọ̀ rò pé àwọn nǹkan yẹn tí máa ń kúrò lórí íńtánẹ́ẹ̀tì.
All the
Ó ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
Ẹ o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèkó lórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I said, you are all unfortunate people when you've left the Spirit of God, how are you going to see the light?
Mo ní ó kọ́lẹ̀.
He said, write it down.
Kó lè mọ̀ pé Ọlọ́run rán mi.
If for you to know that God sent me,
Ibi ìyàwó ẹ̀ farapamọ́ sí, tó fi jẹ́ ìrora tó ń kú lọ, àṣírí ibẹ̀ máa tú.
where the wife is being kept, Where the wife is kept, or where the wife is and she's in pain, she's dying, the secret will be exposed.
Mo sọ fún pásítọ̀ yẹn last month.
I told that pastor last month.
Nígbà tá a máa wo this month, Maureen ló tú àṣírí.
That time we want to check it this month. It was Maureen Badejo that exposed, that traveled all the way to where the wife is and got her.
Ó sì sọ fún Maureen jẹta pé Maureen pẹ̀lẹ́ o.
I told Maureen 3 days ago
Lórí ohun tó sọ yẹn, òótọ́ ni o. Ó lò.
that what you said, that it is true, he used his wife.
Ẹ máa gbọ́ reply o.
Wá gbé mi.
Let him come and arrest me.
Àwọn ẹ̀mí búburú, àwọn ẹ̀mí àfọ̀ṣẹ wọ̀nyí.
All these evil spirits, the spirit of soothsayers.
Mo sọ fún yín ní bóyá
Ẹ jùbọ́ ẹ̀yin gbogbo èèyàn, ṣé ẹ rí i pé àwọn people yìí ń tú àṣírí ara wọn indirectly? Ó ní ẹ̀mí àfọ̀ṣẹ. Ẹni tó bá yé ó yé o. Ó ní àwọn ẹ̀mí Olúwa lọ́wọ́ ló lò ìyàwó ẹni. Ó irọ́ ni o, òótọ́ ni o, ẹ̀mí àfọ̀ṣẹ. So ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ̀ bá ti gbọ́n, tẹ́ ẹ̀ bá ti rí ọgbọ́n kọ́ nínú gbogbo drama tó ń lọ yìí.
Mo ní ire náà máa ń gbógun tì.
They wage war against good things.
Mo tó bá ti rí ẹni tó máa ń gbógun tì rẹ láyìíká àti agbègbè ẹ,
Anyone you see that wage war against good things around you,
mọ̀ ẹ́ pé ìwọ kọ́ ló kórìíra.
No, but it is not you, but they hate.
Ní tó wà nínú ẹ̀ ló kórìíra.
But it is what is in you.
Ẹnìkan sọ fún mi lánàá, onípásọ̀ kan, ó ló ń bú mi, ó ló ń sọ pé mi ò ṣe kòkò mò ń lò. Mo ní mo fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
I said, give them to God's court.
Àwọn tó lo ẹ̀mí Ọlọ́run á rí tó máa gbẹ̀yìn
Those that are using God's spirit will see their hand.
Ẹ send ẹ̀ sí wọn. Ẹ máa rí tó máa gbẹ̀yìn wọn.
You will see what we hand them.
Mo yìí mo ọjọ́ ń bọ̀ tí mo máa pe gbogbo àwọn.
Wọ́n ní níbo Olúwa gbé sórí lọ, wọ́n ní níbo níyàwó ẹ̀ wà àti ọmọ ẹ̀. Àníwọ̀n lẹ̀mí burúkú, àní kì í ṣe ẹ̀mí burúkú ló lò. Wọ́n ní wọ́n ń ṣe oògùn. Níbo níyàwó àtọmọ ẹ̀ wà? Ṣé òun ni answer ni? In the last 5 months, wọ́n ti ń pariwo níbo níyàwó àtọmọ ẹ̀ wà. Ṣé o mọ ibi tí ìyàwó àtọmọ ẹ̀ wà ni? So answer ẹni ẹ̀mí búburú. So agbára àfọ̀ṣẹ lẹ̀ ń lò. Ẹ̀gbọ́n àwọn tó sọ ló ní wọ́n lágbára àfọ̀ṣẹ. Èmi nìkan kọ́ mo gbọ́. Ṣé ẹ̀gbọ́n ni? Ó mo mọ̀ pé ah, mo ti rẹ́rìí o.
Máa pe ẹlẹ́sìn àbáláyé.
I will call the traditional.
Máa pe wòlíì.
Ṣe ti gbọ́?
I will call the prophet.
Máa pe àfà.
And I will call Afa.
Màá ní ká wá gbóhùn Olúwa.
I will say they should come and hear the voice of the Lord.
Káwá kẹjẹ káwá júwe ẹni gẹ́gẹ́gẹ́ tó jẹ́ èèyàn lọ.
They should describe the person that is the one And they should give up the sign of the Eve that is called by God.
Káwá fún wa ní nǹkan tó ń pè ní àmì ènìyàn lọ. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀ tí ò ní mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀
There is no how you can be a child of light that you won't know that you're a child of light.
Tí àjẹ́ bá wà bí, kò possible kẹ́ má rí sign àjẹ́ níbí.
If a witch is here, you will know that there is a witch here.
So kò possible kó má fẹ́ sign òkùnkùn lélẹ̀.
So there is no possible that you won't know that this is darkness.
Torí pé wọn ò fẹ́ ire.
Because they don't love goodness.
N tó bá ti dùn, tó bá ti dá, iṣẹ́ wọn ni pé ká kọjú ogun sí.
Their work is to wage war against it.
Ṣé àbọ̀rọ̀ pé àwọn nǹkan yẹn ti máa ń kó lórí íńtánẹ́ẹ̀tì?
Or did you think that the internet will forget all those things?
Bóun náà ṣe ń ríran àlàáfíà sí.
Why don't they get a vision of peace?
Àwọn ìran búkú búkú tí wọ́n gan rí fún wọn ní counseling. Olúwalọ, àwọn ìran búkú búkú tí wọ́n gan rí fún àwọn èèyàn nígbà tó ń ṣe counseling nǹkan. Ó dà pé àsìkò tó tá a máa gbá àwọn prophecy kan wá o. Mi ò support anybody o. Olúwa, bó o ṣe rí mi.
Ríran àlàáfíà sí Nàìjíríà.
Never seen vision of peace to Nigeria.
Wọn ríran àlàáfíà sílẹ̀ Yorùbá.
Seen a peaceful vision to
Tẹ bá tún ìrànjẹ Ọlọ́run, àwọn ọmọ kéékèèké tó yẹ ká ẹ celebrate.
Little one you ought to
Àwọn tó yẹ ká rí bí àwọn bàbá gidi.
Kọ́ celebrate ẹ nígbà tí gbogbo àgbáyé ń béèrè lọ́rẹ̀ níbo ni ìyàwó àtọmọ ẹ wà. Sójú òtí ẹ ní Olúwa lọ. Kí ló celebrate lára ẹ? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kó celebrate ẹ, kó celebrate ẹ, celebrate ẹ fún kíni? Kí ló ṣe? Tí ò bá já láì ní tìjú ni wọ́n ṣe bọ́ọ̀ta kó clear ara ẹ. Ó dìgbà tó bá tú àṣírí ẹ dé level yìí kó tó máa mọ̀ pé kó celebrate ẹ. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ló ní kó celebrate òun. Kí ni kó celebrate lára ẹ? Kí ló ṣe téèyàn kò ṣe rí? Jọ, kí ló ṣe? Wọ́n ní ilé la ń wò ká tó sọmọ lórúkọ. Nígbà tí inú ilé ẹ, your first constituency, your wife tó ní sàkámàjẹ ẹni ẹ, so kí ló fẹ́ celebrate lóò lòun? Wàá gbọ́ díẹ̀ sí.
To be looking at them as
Ẹ̀yin ọmọ wo, ẹ send ọ̀rọ̀ mi sí wọn pé mo fọ̀rọ̀ díẹ̀, pé mo ti ń bọ̀ fún wọn, pé kò tí ì yá.
I'm coming for them. It's not
Ẹ máa gbé jáde, àwa máa analyze ẹ.
Fully, I'm coming.
Ẹ máa ṣẹlẹ́yà ara yín. Mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin pásítọ̀ yìí, ẹ̀ ṣẹ̀ sí kú ni. Ẹ máa ṣẹlẹ́yà ara yín. Ẹ gbé jáde, a máa analyze ẹ̀. Ó béèrè question lọ́wọ́ ẹni, èèyàn wá síta, ó ní yóò lo ìyàwó ẹ, ó dẹ̀ dúró tí kò sá pamọ́. Ìwọ wá ní pé kó celebrate ẹ, pé kí jọ kí ni achievement ẹ o? Pé o kó àwọn èèyàn jọ, pé o kó àwọn èèyàn jọ. So kí ni achievement ẹ? Abeg, ẹ lọ park well.
Celebrate ẹ for wetin? Lórí sàkámàjẹ yìí náà, ó mà lágbára o.
Wọ́n á mọ̀ pé Ọlọ́run bẹ nínú ìjọ Christ Apostolic Church.
In CAC.
Lọ àwọn bàbá wa, wọn fẹ́ràn eléyìí o, ṣùgbọ́n èmi, orí mi ni màá ti kọ ìyà fún Christ Apostolic Church.
Àwa gan wà ń bí láti drag ìyálà ìyá gbogbo ẹ̀yin wòlíì. Àwa gan dúró pa láti drag ìyálà ìyá gbogbo ẹ̀yin fake wòlíì. Àwa gan ò sá, àdúró gidigba láti deal pẹ̀lú ẹ̀yin olóògùn wòlíì. Ọ̀run á sweep yín out of our cyberspace. Kan celebrate yẹ. Anybody tó bá associate mọ́ ẹ, ó yẹ kó kọ́wọ́ bojú ni. Ìwọ tó lè protect ìyàwó àtọmọ ẹ, so ẹni bá sá wá sábọ̀ ẹ, kí ló sá wá ṣe? Èyí tó jẹ́ pé ẹ ń pa àgùntàn jẹ, ẹ lè keep àgùntàn, ẹ ń pa jẹ ni.
Sí orílẹ̀-èdè mi.
Prophet do see good visions to nations.
Tí àwọn ọmọ kékeré bá ti ń bọ̀, àwọn bàbá gidi, inú wọn máa ń dùn sí wọn ni, ṣùgbọ́n àwọn yìí mi ì rí irú àwọn yìí, mi ì rí wọn rí ká gbàdúrà fẹ́ nìkan níbẹ̀ ẹni yìí o, ẹ jẹ́ àfàdúrà ràn lọ́wọ́.
When are growing, the fathers I've never seen all these fathers, they pray for this one that Is that Christian?
Ṣé ṣé Kìrìsìtẹ́nì nìyẹn?
So ṣé Kìrìsìtẹ́nì náà nìwọ náà ṣe lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni?
Ẹ̀dá ṣé
Ṣé Kìrìsìtẹ́nì ni tó tí ìyàwó ẹ̀? Ṣé Kìrìsìtẹ́nì ni? Ṣé rí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́? Ẹ bá mi power tap, ní máa dùn. Ẹ bá mi power tap. Ṣé Kìrìsìtẹ́nì báwo ni? Kí ni Jésù sọ? Ẹ jẹ́ lọ sí Kìrìsìtẹ́nì tó ń sọ. Lọ wo if what pastor mi ò support ẹ, but what Pastor Ṣẹ́gun did is according to Ephesians 5:11 to 14. Ẹni bá wà ń bẹ̀, kó gbé, kó fi sórí, kó fi sí orí, kó fi sórí kínní. Ẹ wá ní kí ló Ọlọ́run ní ká má ní kankan ṣe pẹ̀lú any nonsense. Right, expose them. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Kò kọ́ bojú, ó lò fìyàwó ẹ, ó lò lòyàwó ẹ ni. Ìwọ ni ó wá kùkù wá sọ pé ò lòyàwó ẹ náà. Instead kò reply, òun beat about the bush. Ó ní ibo ìyàwó ẹ wà, o ò lè sọ ọ̀ǹtí tí o mọ̀ pé wà tíyàwó ẹ ò sí, ọ̀ǹtí tí a ṣẹ̀ṣẹ̀ lọ wà á ṣẹ̀ṣẹ̀ lọ ṣe tàwọn tá tú ẹ láṣìírí wá sọ pé kó máa celebrate ẹjọ́. Kí ló fẹ́ celebrate lára ẹ? Anyway, Pastor Ṣẹ́gun ló ń bá wí bọ̀. Àwa o, àwa wà ń bí láti analyse ẹ̀.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that the way of life of a Christian?
Bíbélì ká máa gbàdúrà fún ara yín.
The Bible says pray for each other.
Ó lẹ́ máa gbani níyànjú.
He said exhort each other.
Tó máa gba yín níyànjú, kẹ máa ba yé àwọn aláyé jẹ́, kẹ kó ọ̀pọ̀lọpọ̀ ògo, kẹ fògo ṣòfò. So Bíbélì tiyín nìyẹn. Bíbélì tiyín ni lórí amúnisìn. Somebody, we have been forcing you to talk now. Why are you so angry? In reply to Prophet Ṣẹ́gun now. Ẹ̀gbọ́n, wọn ní kó sọ̀rọ̀ sókè. Wọ́n ní kó sọ̀rọ̀. So ó dùn ẹ́. Ha! Ó fẹ́ ké ọ̀rọ̀ náà dùn. So ó dùn ẹ́. Ṣe bó dáhùn láti jọ yìí nígbà tó ju wáyà, ó ju ògúlùtù lù ẹ́. Ó ká ẹ lára, ó sábọ̀ tàbí eku nínú eku tó wà nínú ó gbére bọ̀ta. Ṣèbí ò dáhùn láti jọ yìí. Ó gbọ́ ilé tó ju ẹ dáadáa bìkan ó gbé confirmation wọlé fún wa. Wọ́n ní olòyàwó ẹ ni. Wọ́n ní iṣẹ́ òkùnkùn ló ń lò. So kí ló tún kù?
And also Are they direct?
Ṣé ìtọ́ni náà ṣe yẹn? Ṣé yẹn gan lè mú kẹ́lẹ́ṣẹ̀ yí padà?
Can that make a sinner repent?
Ẹ̀dá.
Answer me.
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ change?
Can that
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ ronúpìwàdà?
Can that make a sinner repent to accept Christ?
Ṣé ìran èṣù wọn tán rí ẹ, ṣé wọ́n fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run ni àbá fi ń lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run?
The devilish vision they see, is it to bring people to Christ or to take people away?
Bíbélì jẹ́ pé ó ní ègbé ni fún yín láti tàpá sí ẹ̀gún.
The Bible says, woe to you to go against curses.
A ní bá wọn jà, ṣùgbọ́n a fà wọn ní kóòtù Ọlọ́run.
We won't fight them, but we are.
Àwọn á dẹ̀ máa ṣe tiwa lọ. Ẹ rógo tó ń bí wọn nú.
Don't you see the glory that they are angry of?
Ògo náà wọ́n lọ, ìyàwó ẹ̀ ló lò òun ni ó dẹ̀ lógo tó ń bí ẹnu, ìyàwó ẹ̀ lógo òun lòún lò. Gbogbo àti ìyàwó ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí sáà yìí ni gbogbo ẹ̀ bú síta. Gbogbo ògo tó bù yìí náà ò tí ì ju bíi 4-5 years náà. Olúwa lọ. Ògo tó ní wọ́n bínú yìí, ògo tó ní wọ́n bínú yìí, ìyàwó ẹ̀ lógo òun lòún lò. And another prophet bíi tiẹ̀, ó bọ́ síta, ó ní ìwọ, ó ní lóòótọ́ ni. Ẹ jọ̀ọ́, ìwọ ló máa sọ pé kò rí bẹ́ẹ̀ náà. Kò ní láti máa sọ ògo wo ló ń bí wọn nú, ògo tí ìyàwó ẹ ní ológo òun àbí. Ẹ̀yin èèyàn náà, let me dey hear am. Una dey there, comment, ẹ sọ̀rọ̀. Ó lògo òun bí wọ́n nú. Báwo lèèyàn ṣe máa ní lórí ògo tó máa bí èèyàn ló lò ìyàwó ẹni, ìyàwó ẹni ẹ̀ sọ pé ó lòun? Wàá gbọ́ lẹ́nu bàbá ìyàwó ẹni tí mo gbọ́ nbì kan, wàá gbọ́, wàá tún gbọ́. Èèyàn ó lò lòyàn, Ògo yẹn bí wọn nú. Ògo ló ń bí wọn nú? Ògo sàkámàjẹ yìí ń bí wọn nú. Ó mà ṣe o. Jésù sọ pé ìjẹ́ òun máa bá ìgbàgbọ́ bí? Jesus said, "By their fruit we shall know them." Ẹ padà lọ, ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ lọ padà lọ, kẹ́ ẹ lọ ka Bíbélì wọn. Ẹ lọ, Olúwa, lọ ka Bíbélì ẹ dáadáa.
So ohun tó ń ṣe wọn so ṣùgbọ́n ọ̀rọ̀ náà ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
And that is how they will understand the case again. Amen.
Ó ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn. Lẹ́ni mo ní mo ibi mo wá bí mo ṣe máa ṣàánú báyìí. Ṣùgbọ́n nígbà tí mo rí àánú tí mo ti ṣe
But when I encountered the mercy I have done, Tears rolled down
omijé dẹ̀ bọ́ lójú mi. Ní tí àwọn ọmọ èṣù tán pera wọn lọ́mọ Ọlọ́run.
These are the devilish children that they call themselves sons of God. This is what they saw.
Olúwa sọ fún mi pé ṣé mo wí fún ẹ?
God said, "I told you."
Pé mo sọ fún ọ.
I told you.
Máa wù mí lójú iṣẹ́.
Just look at me about work.
Lóṣù yìí.
First month.
Gbogbo ẹ̀yin etí tó ń gbọ́.
All my ears
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ìfẹ́ gbọ́ gbogbo kàtìkàtì tó ń wí yẹn. Olúwa lọ, wọ́n ní olòyàwó ẹ ni, ìyàwó ló lòun. Ẹ gbọ́ ilé, ẹ tún gbọ́, ẹ gbọ́ kan sí. Honestly, èmi expect ẹ nígbà tó bá máa dá Prophet Ṣẹ́gun lóhùn, ó pè wọ́n lágbàyà, oníran burúkú náà rí. Àwọn burúkú tí wọ́n rí, ta ló bá ẹ rí? Àbí àwọn ẹ bá ń bá wa táàbùjọ, ẹ̀yin ti YouTube, ẹ̀yin ti TikTok, ẹjọ́ ṣé wọ́n náà ò ríran burúkú? Ṣé káwọn tó ti fún ní àwọn lámbà, àwọn èèyàn tó ń lọ sọ́dọ̀ ẹ náà, wọ́n ní ìran kan náà ló máa ń rí fún àwọn tó lọ sí kánsẹ́lì ẹ. Wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ náà. Ṣé ìwọ náà ò ríran burúkú ni? Onípásítọ̀ Ṣẹ́gun ríran fún Tinubu. Ṣé wọ́n ò tí sọ prophecy tí ò come to pass ni? So gbogbo prophecy tó sọ pátápátá ló come to pass. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ń lọ church Olúwa, ẹ̀yin tí ó ń ṣe kánsẹ́lì fún, ẹ̀yin tó ń ríran fún, a gbọ́ gbogbo wọn náà. Ṣé gbogbo nǹkan tó wọ́n rí ló lọ ni? Gbogbo ẹ̀kọ́ náà kọ́ ló ṣe, because ẹ kì í ṣe Ọlọ́run. And Bible make all of us to understand that we prophesy in parts. Ẹ kì í ṣe Ọlọ́run. Àwọn tí ò ní ìgbàgbọ́ tó ń mọ́rú Ọlọ́run tó ń sìn, àwọn náà ń tẹ̀lé ẹ̀yin, àwọn ló ní kán máa kẹ́ máa prophesy. Lamentation 3:37 sọ pé ń ta ló máa wí nígbà tí Olúwa ò wí? Ephesians 5:11, they have nothing to do with the fruitless deed of the darkness, but rather expose it. God bless you, my sister. Ọlọ́run á máa fún yín ní oore òní. Mo ti sọ fún ẹ, lọ kà á, Ephesians 5:11 till 14. Nǹkan tí Prophet Ṣẹ́gun ṣe, ó ṣe according to the word of God. Àti gbogbo ẹ̀yin tẹ́ ní blogger, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ wọn? Bíbélì ló ní ká ṣe is a complete book. Ó wá ní ògo tí ó wà questionable, ògo tí ìyàwó ẹ̀ ló lòun àbà. Ó dà pé gan ẹ kẹ tó gbé answer yìí wá, ẹ rò dáadáa rárá. Ìyàwó ẹ̀ ló lo òun tó ẹ gbọ́ sí. Ẹ wo, mo ní mo tẹ̀sí máa padà wá sí bíbáyìí. Mo ní nǹkan ẹyọ kan because mi ìfẹ́ pẹ́ lẹ́nìí bọ̀, mo kàn fẹ́ kí gbogbo gbàtà àti oṣù bíi 4 àbí 5, 6 náà ti ń pè ẹ́ pé níbo ìyàwó ẹ wà. Ó rọ́rọ̀ sọ látijọ́ yẹn o. Bọ́n gbàtí Prophet Ṣẹ́gun tó ti ọ̀pá bọnú ẹ̀, tó sọ síta ń sìn, ó fò jáde, ó fò jáde. Ó ní ó ríran burúkú. Eléyìí tí wọn náà ẹjọ́ wà ní, ìwọ náà ríran burúkú, ẹjọ́ ríran burúkú ni. Mélòó mélòó ni wọ́n ti rí? Mélòó mélòó prophet tó ti give tí ò ṣẹ? Ṣé kí n ṣí òpó lẹ̀ káwọn èèyàn máa pè wọlé, kó máa sọ àwọn prophet tí wọ́n ti give, tó ti sọ fún wọn tí ò ṣẹ? Ṣọlọ́run ni yín ni? Ẹ̀ kì í ṣọlọ́run ìbá àwọn tó sọ yín dọ́lọ́run ni. You will only prophesy in part because Ọlọ́run ò lè fi gbogbo nǹkan hàn wòlíì. Ṣé ní àwọn wòlíì tó bá ti sọ fún yín pátá ẹ dírí báyìí, green, yellow, Ọlọ́run kan ló rán wọn, ó wẹjú ni, àbí kó jẹ́ pé agbára òkùnkùn náà ń lò? Anyway, ẹ jẹ́ a lọ. Ó ní mo ń lọ síbì kan, màá address ní àná lórí program Rotimi Daniel. They send a video to me and he said something that is not correct. I'll correct that and I want you to listen to something. So mo ti lọ, mo nǹkan ohun tẹ́ máa gbọ́ nísìn, ohun Rotimi Daniel ni. So mo fẹ́ answer àwọn kankan kí n tó lọ síbi tí mò ń lọ. So ẹ jẹ́ a gbọ́. Sorry, sorry, sorry.
Maureen Bade lọ́wọ́ yìí
Mo fẹ́ inú mi bá dùn tí Sister Maureen Ìbàdéjọ bá lè wà lórí live video yìí so that she will now understand. Ẹ̀ẹ̀kan péré tó pè mí pé, "Ah, Rotimi o, báyìí báyìí báyìí," she will now understand the reason why I couldn't get back to her. The only mistake tí Maureen ṣe ni pé ó lọ sọ pé ó ń pè mí severally, pé mi dáhùn lóhùn kíníkan kíníkan. Every evidence will be out today.
Rotimi, Rotimi, there is one thing I don't do. Mi ò ń parọ́ mọ́yàn. Gbogbo òun ni mo bá báyọ̀ sọ, mo máa ń ní evidence ẹ̀, máa gbé pamọ́ síbi kan torí ọjọ́ mi. You said something that o fẹ́ kí n inú rẹ̀ á dùn pé tí bá lè wà lórí live show, àwọn èèyàn send ẹ̀ sí mi. Ìgbà tó dẹ̀ send ẹ̀ sí mi, I listen to ibi tó jẹ́ tèmi, mo kọ̀ tẹ̀. I never, gbogbo ẹni tó bá ń wò mí níbí báyìí, mo challenge yín and yourself, Rotimi, ibi tí mo ti la ẹnu pé mo pè é, pè é, pè é, torí mo ṣe cut fídíò ẹ yìí, ẹ cut ibẹ̀ yẹn pé mo ní mo pè é ju ẹ̀kan ṣoṣo lọ. And ẹni tó bá dẹ̀ follow mi, tó mọ̀ mí dáadáa, tó follow story yìí, á mọ̀ pé I said I called you once. Bí mo dẹ̀ ti pè é ní once pé nǹkan báyìí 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 mo fẹ́, mo ní Rótìmí, wọ́n ti ń ṣe, I have it recorded. Mo ní àwọn people yìí, wọ́n ti ń ṣe damage control. Mo ní ìyá 70 years tí wọ́n lọ gbé wá láti wá ṣe damage control yẹn, pé fídíò tó ṣe yẹn ò dáa. Let us jẹ́ kí ẹ jẹ́ ká correct gbogbo irọ́ tó ń pa lórí màmá. Mo ní I would like to have a word with mama àti Sister Funke, pé you should give me their number. That's all I ask. And I never said mo pè é pè é. I mi Maureen, mi kì í parọ́. Why would I say that? Never. Mo ní mo pè é lẹ́ẹ̀kan ṣoṣo and you didn't get back to me. Tó bá ní any issue, tó bá fi pé nǹkan kan ṣẹlẹ̀ tó ò fi lè get back to me, courtesy demand to send me a text. Sister Maureen, mo ní máa send kíní yìí sí yín. Unfortunately, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, but you never come back, you didn't get back to me. Mo dẹ̀ rọra fi ẹ́ sílẹ̀. So saying it pé nǹkan tó dùn ẹ́ tí Maureen yìí ṣe ni pé ó lọ ń sọ pé mo pè é, pè é, pè é, pè é, pè é. No, Rótìmí, mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ o. Èmi ò sọ pé mo pè é, pè é o. I only came out and I said I called you once. Mo ní I came out and I said I called you once, and after that mi ò dẹ̀ pè é mọ́. And there's something I want you to know, and I will say it here. Mo dẹ̀ fẹ́ kí gbogbo, there's one thing I will not do. Tí n bá máa bá gbogbo èèyàn jà, it's not you, because one, àṣírí tí mo fẹ́ ká ó tú ló ń tú. So kí ni mo fẹ́ máa bẹ́ ẹ jà fún? Àyìn mo dẹ̀ fẹ́ kí àwọn olúwalọ́yà àtàwọn cohort ẹ̀ kọ́ fi pé, ah, àṣírí wọn ti dàrú, wọ́n ti ń bá ara wọn jà. No, níwájú ẹ̀ Ọlọ́run àti ènìyàn, I called Rotimi once and I even, no, I said I called him, kò gbé. Mo dẹ̀ send message, ó dẹ̀ pè mí padà fún ara ẹ̀. That is not as if ó dẹ̀ pè mí padà. And ìgbà tó dẹ̀ pè mí padà, á dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ní okay, kí n má worry, òun máa sọ fún wọn pé sister òun fẹ́ bá wọn sọ̀rọ̀ láti London. Ó dẹ̀ said pé àwọn ti lọ, àwọn ti competition, àwọn ti ṣe lè. Mo dẹ̀ fine, pé good. So mi ò ever wá sí orí platform mi pé mo sọ pé mo pè é, pè é, pè é. Never done. Mi ò kò ṣe mí. But ṣe rí Sister Bùnmi tó ń sọ yẹn, I am going to say something here. Mo dẹ̀ fẹ́ kí Rótìmí kó mọ̀, because màá jẹ́ kí nǹkan kan kó yé gbogbo yín níbí. Mi ò mọ Bùnmi rí, mi ì mọ story Olúalọ́ yìí rí. Iṣẹ́ Olúwa, God bless you o. Mi ò ṣe rí, my own is that nǹkan tó ń ṣe ni mo wá support. So mi ò dẹ̀ rí pé mo gbọ́dọ̀ tún máa bá, no, kì í ṣe pé mi ò lè dé, kì í ṣe pé mi ò lè dá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, but torí pé mi ò fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ gbọ́ online nígbà tó ń sọ pé before anybody kọ́ tó lọ sọ báwọn sọ, ìgbà tó ń dẹ̀ dáhùn, as of the time I went to Rotimi, I have all my details in my hand, but I just want to fulfil righteousness. That was why mo lọ bá sọ̀rọ̀. Mi ò ever Mi ò ever sọ pé mo pè ó pè mí lẹ́ẹ̀mejì. You only called me, we spoke once and that was all. And when I came on this platform, tó bá lè gbé jáde bí mo sọ pé mo pè ẹ́, pè ẹ́, pè ẹ́, bí mo ṣe ra call tó wọ̀n ẹ́ tí mo play ẹ̀ yìí, tó bá lè gbé jáde, I will appreciate it and I will come here pé mo wrong. Mi ò sọ pé mo pè ẹ́, pè ẹ́, mo ní I called you and you never get back to me, and that is nothing but the truth. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ obìnrin tó ń pè ní Bùnmi yẹn, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ nǹkan tí bí èmi ṣe mọ̀ o. Mo ti ṣe story ẹlẹ́ẹ̀kínní, mo ti ṣe ẹlẹ́ẹ̀kejì. She saw my video. Ó ní àtàlẹ́yàn yìí, ó kú lè máa gbọ́ mi báyìí. Ó dẹ̀ wá sí inú inbox mi lórí TikTok. Ó dẹ̀ ní òun fẹ́ bá mi sọ̀rọ̀. Òun náà nìkan kọ́. A lot of people come to me to come and give me information. My own is to follow up and get the information. Mo dẹ̀ ó dẹ̀ drop number ẹ̀, mo dẹ̀ follow number ẹ̀. As of this time, woman yóò fún mi ní information kọ̀ọ̀kan. Woman Bùnmi yìí, tó bá ń gbọ́, I think he said I said something that's not correct or something that's not right. I don't even know. Mi mọ̀ nǹkan tó sọ pé mo sọ. Mi mọ̀, mi rántí pé òun fẹ́. Mo dẹ̀ sọ pé no, I know, pé mo ti confirm ẹ̀. So ìgbà tó dé, ó dẹ̀ sọ fún mi pé, ah, mo dẹ̀ níta ni wọ́n wá ní òun, ẹ máa gbọ́ o, ó ní òun lòun help Rótìmí. You see my phone, everything ní wà ń bẹ̀. Woman yẹn ní òun lòun, òun ẹ bàbá mi òkúkú mọ́. Ó lóun àti Kọ́láwọlé yẹn làwọn jọ lọ sí ọ̀dọ̀ àwọn màmá kínní, kí lórúkọ màmá yìí, màmá Ìyábọ̀, Ìyá Ìjẹ̀ṣà. Mo ní ẹ̀ ó ní òun lòun lọ bá Rótìmí fún ara ẹ̀ pé Olúwalọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣó ti bá àwọn family ẹ̀ sọ̀rọ̀? Ó ní Rótìmí sọ pé rárá. Ó lóun sọ pé ọmọ side ibẹ̀ lòun, òun mọ̀ wọ́n, pé òun lòun help Rótìmí, òun lòun link Rótìmí with Ìyá Ìjẹ̀ṣà. Ṣé ń gbọ́ pé o? Ṣé una dey hear me o? Ẹ jọ̀ọ́, ṣé ń gbádùn mi o? Ìgbà tí èmi wá rí nǹkan kan online, á pè mí, "Ah, sister, ẹ ṣé o, ẹ ṣeun gan o." Èmi dẹ̀ ṣe tèmi. Eventually ó wá pè mí, mo wá rí fídíò kan, mi mọ̀yàn yẹn. There's one video I saw somewhere. Wọ́n wá play ohun woman yìí. Ṣé mo kó woman yìí ti bá mi sọ̀rọ̀ rí? Ó wá play ohun woman yìí, ó wá ń sọ̀rọ̀ Rótìmí the other way round, and I was like, "Why?" Ó wá di àárọ̀ ọjọ́ yẹn, wá send message sí mi. Tó bá ń gbọ́ mi báyìí, tó bá ń gbọ́ mi, kó máa gbọ́, kó comment. Tó bá ń gbọ́ mi, ó wá send message sí mi láàárọ̀ yìí. Bó ṣe mo á ní kí ló, mo á ní, "Why did you behave like that?" Mo ní, "Why tẹ máa fi lọ máa sọ̀rọ̀ Rótìmí fún àwọn yẹn?" Ó wá ní hà pé òun máa rò pé èmi ni mo ní èmi ni kí ni. Mo ní ìgbà tí wọ́n lọ ń bá wọn sọ̀rọ̀, òun mọ́ ni. Mo ní èmi mi ò ń bá àwọn yẹn sọ̀rọ̀, mi bá wọn sọ̀rọ̀ rí. Mo ní bọ̀ ohun ẹni yẹn náà. Mo ní, "Why will you do that?" Immediately, and I told her that what you did is totally wrong. Ó bá ní ẹ Rótìmí promise òun lówó, kò fún òun. So nǹkan tẹ̀mí bó òun sọ ni pé ó wá ní òun lè bá mi lọ sí Aramọkọ láti lọ ṣe investigation tí mo fẹ́ ṣe. Gba tí mo dẹ̀ ti rí àwọn kọ̀ọ̀kan tí mo ti rí bó ṣe mi ò lò ó. She came back and said, "Sísì, ìgbà wo ni?" Mo ya nínú mi ò, mo ní mi ò ṣe mọ́, mo ní mi ò tẹ, mo ní mi ò ní ìdí àti ṣe mọ́, and I didn't continue. Kò fún mi ní information kankan, kọ́ ló ń fẹ́ mi ní information, mi ìgbà information lọ́wọ́ ẹ̀, because ó yẹ kó bá mi lọ sí Arámọkọ Èkìtì láti lọ ṣe ìwádìí kan. Ó wá bá mi, mo ti ready. Mo ní no. Ó bá máa gbọ́ mi báyìí, mi ò ṣe, because ó ṣàlàyé everything fún mi. Mo wá ní pé, ah, pé why ẹ̀yin méjèèjì tẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà? Mo ní, "Why do you have to go and talk to those people?" Ó dẹ̀ ṣàlàyé ẹ Rótìmí ṣe kiri kan. Mo dẹ̀ rọra, mo ní, "But no matter what, no matter what," that was all.
Ó dẹ̀ mo ní ó wá ní wọ́n block òun. Ẹ̀yẹ́ èèyàn, ẹ máa gbọ́ o. Ó ní there is a sister tó jẹ́ pé òun ni link òun pẹ̀lú Rótìmí, mi ò mọ̀ láàrin kí wọn. Ó ní sister yẹn lòun lọ bá, ó ní òun béèrè lọ́ọ̀ pé òun sọ fún wọn pé kán fún òun, kán fún mi ní, kán fún wọn ní, kán fún mi, kán mú nọ́mbà mi fún òun, pé wọn ò fóun, pé sister yẹn wá ní ẹ kóun lọ sí inú inbox mi, kóun lọ fún message lẹ̀ pé kí ló dé tóun fẹ́ fi bá mi sọ̀rọ̀. Immediately when I started talking, ó bá bá mi, ó ní wọ́n bá òun jà torí pé wọ́n rò pé òun lòun fún èmi ní information, pé òun fún mi ní nọ́mbà. No, òun ni mò ń sọ yìí, òun kọ́ ló fẹ́ mi ní nọ́mbà, òun kọ́ ló bá mi kò sọ̀rọ̀, òun kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ọlọ́run dè mọ́, Ọlọ́run Elédùmarè mọ̀ pé rárá, woman yẹn náà dẹ̀ sì wà láyé. Mo wá níbọ̀, ìwọ kọ́ ló fẹ́ mi ní anything náà, information tó wà lọ́wọ́ mi gan ìwọ ò mọ̀. So fún ẹni tó bá ń gbọ́, Bùnmi kọ́ ló fún èmi o, Bùnmi kọ́ ló fún mi ní information o, kò fún mi ní anything. Bọ́ ó ní wọ́n bínú sí òun, wọ́n bá òun jà ní àwọn fàájà pé òun wá fèmí ní information, whereas kò dẹ̀ fèmí ní information. Ṣe ti rí bẹ́ẹ̀? Ṣe gbọ́ dáadáa? So mo fẹ́ kí gbogbo wa ká wọ́n ní sàn láàárín. Òun kọ́ ló fèmí ní information o. Tó bá dẹ̀ mi ò, òun kọ́. Mo fẹ́ ran kó bá mi lọ ṣe investigation ní ara mo kọ́, mo dẹ̀ later mo dẹ̀ wò pé no, and I stop and I didn't use her, and I didn't use her, that was all. Bọ̀ ńgbà tèmi rí, tí mo rí fídíò tó sọ, tí wọ́n ń sọ, mo ní, "Ah, but why?" Ẹ mọ̀ pé mi mo ohun ẹ̀, mo ti bá sọ̀rọ̀ rí, and I was shocked pé ah. So Rótìmí, mi ò o, Bùnmi kọ́ ló fèmí ní information. Secondly, mi ò ever sọ pé mo pè é pè é, never. I didn't say so, I didn't say so. So mo fẹ́ kẹ́ gbọ́ ibi ìbàyí dáadáa. Olúwalọ́ láì tí ẹ kó gbọ́ ibi dáadáa. Olúwalọ́ ni mo fẹ́ kó gbọ́ o. Olúwalọ́ ẹ gbọ́. And to all of you, to all of you, all of you, all of you, all of you tí ó fi pé ìgbà tí mo jáde, tí mo ní ọmọ ò sọnù, tí mo ní Ìyábọ̀ ò sọnù, ẹ gbọ́ nǹkan tí bàbá, ẹ gbọ́ bíbá yìí. Ìgbà tí mo ń listen, tí mo nǹkan tó ní kí n lọ gbọ́ lọ́dọ̀ Rótìmí yìí, ibẹ̀ ni mo ti gbọ́ ilé. Mu wá, mu wá kí gbogbo wa jọ wò, kẹ́ wá compare ẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ. Ẹ gbọ́ bí. Oh, sorry.
Bá lè wà lórí lọ́wọ́ yìí, mo fẹ́ inú mi máa dùn tí Sister Maureen Ìbàdéjọ bá lè wà lórí live video yìí, so that she will now understand. Ẹ̀ẹ̀kan péré tó pè mí pé, "Ah, Rótìmí o, báyìí báyìí báyìí," she will now understand the reason why I couldn't get back to her. The only mistake tí Maureen ṣe ni pé ó lọ sọ pé ó ń pè mí severally, pé mi dáhùn lóhùn kíníkan kíníkan. Every evidence to be heard today, so it is not about fracas of blood.
Hello.
Rárá, daddy mi.
Sani.
Ṣàlàfíà ni wọ́n sàn.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ṣe rí woman yẹn, Sister Bùnmi yẹn àti bàbá Major ló ń sọ̀rọ̀ yìí o.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Conversation yìí is between bàbá Major yẹn àti Sister Bùnmi lélẹ́yìí o.
Ẹ Bùnmi lórúkọ mi, ọmọ àbáláwùsá lókè ọjà.
Ẹ́?
Bùnmi lórúkọ mi, ọmọ àbáláwùsá lókè ọjà. Ní Fásitì.
Ọmọ àbáláńsá lókè ọjà.
Bẹ́ẹ̀, ní Fásitì.
Mi ò tó mọ mọ̀ ní o.
Ẹ èmi ò kì í gbélé, mi kì í wá ẹ̀ka ẹ̀mọ́ wá wá sílé lọ sí school bọ̀tẹ́ wà lẹ́kọ̀ọ́ gbogbo báyìí. Kó tó di pé mo wá padà sí Ìbàdàn, bẹ́ẹ̀ ni sà. Ṣàlàfíà lẹ wà sà?
Àlàáfíà ń bọ̀.
Ẹ kọjá mẹ́ta sà.
Ẹ̀kọ́ àtijọ́.
Ìyá sà yóò kù sà.
Ṣé Ìbàdàn ló wà bí?
Ìbàdàn mo wà báyìí sà.
Ok.
Yes sà, yes sà.
Torí mo ti kọ́ wá sí Ìbàdàn.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Yes sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà. Daddy, mo gbọ́, yes sà, daddy wa, mo gbọ́ àwọn kankan lọ́nà lórí àti àti MC.
Ẹ Lórí blogger.
Ẹ àti MC.
Pẹ̀lú Ìyábọ̀ àbí?
Bẹ́ẹ̀, àti Ìyábọ̀ àti ọkọ̀ Olúwalọ́.
Mo ti kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ think about. Àwọn ti take care ẹ̀, ọmọ òsọnù ṣe ní pé kíní ọmọ.
Ẹ̀yin èèyàn, ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Bàbá Major yẹn, kí ni bàbá yìí sọ ń bì? Ṣé ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi? Ṣé ẹ gbọ́? Ó ní ọmọ ò sọnù. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ bì? Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ àbí èmi nìkan ni mo gbọ́ ni?
Hello, ṣé kí n rewind ni ẹ̀ka ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ bá mi power tap o. Kí ni bàbá yẹn sọ fún ẹ̀yin èèyàn? Ẹjọ́ náà, ẹ dáhùn. Very clear. Kí ni ó sọ? Kí ni mo sọ fún yín nígbà tẹ́mi dé láti gbà ẹ? Ṣé rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa wọ́n ní sàn láàárín o. Kí ni bàbá yìí sọ ń bì? Tẹ bá wo conversation tó wà láàárín bàbá, the voice is not clear. Ìfẹ́ adé màá tún play ẹ̀. Ó clear bàjẹ́bàjẹ́, ó clear dànù, ó clear. Ẹ jọ, ṣé ó clear ni? Adémọ́lá, the child is not missing. God bless you.
Think about àwọn ti take care ẹ̀. Ọmọ òsọnù ṣe ní pé kíní ọmọ òkè tó ń sá fún, ó sá fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ èèyàn burúkú ni, apààyàn ni pé kíní.
Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ bí ẹ?
Bóyá fẹ́ fi ṣe nǹkan, ìyẹn bá sá láti bí ìyá ọ̀ǹtì tí pọ́blẹ́mù fi ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ wá nìkan náà. Ayọ̀ wá kó gbogbo ẹ̀ wá bá ilé ẹ̀ ló ń gbé ládó. Adẹ̀ gbégbé iṣẹ́ kan bí dáadáa ti ń kọ lẹ́tà, mo ní kó forúkọ mi kọ́, kò ní rí fídíò kọlù ẹ̀, nọ́mbà ẹ̀, nọ́mbà àwọn yẹn ló lò bọ̀dẹ̀.
Bàbá mi fáwọn ṣọ́lá fíà ni wò. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí nǹkan kan mú bẹ̀? Bàbá yẹn sọ fún gẹ́ẹ̀ yọ pé tí gẹ́ẹ̀ yìí ó jọ ẹni tó ti bá bàbá yìí sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí. Mo fẹ́ mú nǹkan kan jáde bẹ̀. Ọlá great, thank you for the gift. Ẹ ṣé mi ìmọ̀ mo yẹ lè dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa bùkún yín, ọwọ́ yín á máa lọ sókè o. Ẹ jọ, girl yìí kò tí, woman yìí ò tí ì lọ sí Èkìtì o. Ṣe rántí pé woman yìí ò tí ì lọ sí Èkìtì níbí? Àbó ti lọ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àfọpọlọ gbé kí n tó move forward. Woman, ṣé woman yìí ti bá bàbá yìí sọ̀rọ̀ rí? Ẹ dáhùn. Let's reason together. Ṣé bí ìyá bí máa ní bí woman yìí bó ṣe bá bàbá méjọ yìí sọ̀rọ̀, ṣé wọ́n ó jọ àwọn tó ti wà familiar? The man has to ask her who she is. God bless you. She explained herself. The man said òun ò mọ̀ ọ́ rí. That means, kí ni mo ìgbà tí mo lọ́mọ ò sọ ẹjọ́, ṣé mo ṣe mistake? Ṣé mi ò rí sọ? Ìgbà tí mo dé láti France, tí mo débẹ̀, tí mo realize pé ọmọ ò sọnù, pé kí la wá wà yàn fún, ṣe rántí? Mo kàn fẹ́ kẹ́ ẹ máa dé ni o. Bàbá ní ọmọ ò sọnù, ó ní apààyàn lọ́kọ ẹ, èèyàn burúkú lọ́kọ ẹ, àbí kí tún play ẹni olúwalọ. Gbọ́ nǹkan táwọn àna ẹ sọ, gbọ́ nǹkan táwọn àna ẹ sọ ń pa ẹ, gbọ́ nǹkan táwọn àna ẹ sọ ń pa ẹ, gbọ́ nǹkan tí bàbá ìyàwó ẹ sọ nípa ẹ. Ṣé o mọ̀ pé ó ní ògo tó ń bínú? Ẹ jẹ́ play ẹ lẹ́ẹ̀kan sódà pé olúwalọ ò gbọ́ dáadáa. Olúwa, gbọ́ nǹkan tó ń sọ. Ṣó gbọ́ nǹkan tí ìyá ìyàwó ẹ sọ? Ó lo òlògo ọmọ òun, ògo tó ń bínú nìyẹn o.
Hello?
Rárá, daddy mi.
Sani?
Ṣàlàfíà ni wọ́n sùn.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Ẹ Bùnmi lórúkọ mi, ọmọ àbáláwùsá lókè ọjà.
Ẹ́?
Bùnmi lórúkọ mi, ọmọ àbáláwùsá lókè ọjà. Ní Fásitì.
Ọmọ àbáláńsá lókè ọjà.
Bẹ́ẹ̀, ní Fásitì.
Ah, mi ò tó mo mọ̀ ní o.
Èmi ò kì í gbélé, mi kì í wá ẹ̀ka ẹ̀ mo wá wá sílé lọ sí school bọ̀tẹ́ wà lẹ́kọ̀ọ́ gbogbo báyìí. Kó tó di pé mo wá padà sí Ìbàdàn, bẹ́ẹ̀ ni sà. Ṣàlàfíà lẹ wà sà.
Àlàáfíà ń bọ̀.
Ẹ kọjá mẹ́ta sà.
Ẹ̀kọ́ àtijọ́.
Yẹ sà, yóò kù sà.
Ṣé ìpàtì ló wà bí?
Ìbàdàn mo wà báyìí sà.
Ok.
Yẹ sà, yẹ sà.
Torí mo ti kọ́ wá sí pàtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Yẹ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yẹ sà. Daddy, mo ń gbọ́, yẹ sà, daddy wa, mo ń gbọ́ àwọn kankan lọ́gàá lórí àti àti MC.
Ẹ Lórí blogger.
Ẹ àti
Ẹ pẹ̀lú Ìyábọ̀ àbí?
Bẹ́ẹ̀, àti Ìyábọ̀ àti ọkọ̀ owó lọ́lọ́.
Mo ti kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ think about.
Àwọn ti take care rẹ̀, ọmọ òsọnù jẹjẹ ní pé kínní ọmọ òkè tó ń sá fún ọkọ ẹ̀, èèyàn burúkú ni, apààyàn ni.
Eléyìí tún lé o.
Láti fi ìyá ọ̀ǹtì tí pọ́blẹ́mù fi ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ wá nìkan náà, láti wàá kó gbogbo ẹ̀ wá bá ilé ẹ̀ ló ń gbé ládó. Adẹ̀ gbégbé iṣẹ́ kan bí tí a kan ti ń kọ lẹ́tà, mo ní kó forúkọ mi kọ́, kò ní rí fídíò kọlẹ̀ nọ́mbà ẹ̀, nọ́mbà àwọn yẹn ló lò bọ̀tẹ̀.
Bàbá mi káàárọ̀, ṣàlàfíà ni mo.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣe rántí pé ṣe èmi ò kúkú àná ni mo rí voice note yìí lọ́dọ̀ Rótìmí. Immediately I tó ní kí n lọ wò ó, mo wá bí mo ṣe play, bó ṣe play ọ̀rọ̀ tèmi tán, this is the next one. Mo wá wò pé ẹ̀ pé so woman yìí fún ara ẹ̀, ó mọ̀ pọ́ mo ò sọnù. So that's a good one. So ẹni tó bá yé ó lè mo wá ibi tí mò ń lọ ni mo wá dé yìí. Ẹ rántí pé ní the last show tí mo ṣe few days ago, ẹ rántí pé mo sọ̀rọ̀ nípa Yétúndé, ọmọ bàbá Ẹlẹ́bùìbọn. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bí ẹjọ́, ṣé mo bú bàbá lọ́jọ́ yẹn? Ṣe rí ẹ̀yin èèyàn, ẹjọ́, ṣe ń gbọ́ mi? Ẹ̀yin tó wà ń bí lọ́jọ́ yẹn tí mo sọ̀rọ̀ nípa bàbá Àràbà, ọ̀rọ̀ burúkú wo mo sọ nípa bàbá? Ẹni tó bá rántí, because mo mọ̀ pé àwọn kan wà ń bí yìí lọ́jọ́ yẹn tó dẹ̀ tún wà ń bí lọ́jọ́ èní. Ẹ jọ̀ọ́, ṣé mo sọ̀rọ̀ burúkú sí bàbá? Ẹ dáhùn, ẹni tó bá rántí, tó bá kí, because mo ti cut ìwọ̀nba tí mo sọ, mo fẹ́ to play because nǹkan tí ò bá yéèyàn. No, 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 you did not abuse him. Ẹ jèrè o. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe sọ pé mi ò. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi abuse bàbá yẹn? No, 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 yes, ẹ ṣé o, ẹ ṣé o. Ṣe rí àwọn nǹkan wà, ṣe rí bí mo ṣe wà yìí, wọ́n ti tún dé o. Ah, wọ́n ti tún dé o. Àwọn tí kinní ti tún dé o. Ẹ gbà mí o. Ṣé màá rí ṣe báyìí? Hey! You just reference him so that we can know her daughter. God bless you, Martin. God bless you. What did I say after that? Does my conversation that day, does my conversation defame anyone? Ẹ dá mi lóhùn, ẹ̀yin èèyàn yìí, àjọṣe show yẹn ni àwọn kan dẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, ṣé mo defame anybody lọ́jọ́ yẹn? Ọ̀rọ̀ wo ni mo sọ tí òun ṣòtítọ́ nínú nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn? Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo, ṣé mo bú ọmọ bàbá yẹn, àbí mo bú bàbá, àbí mo ti sọ nǹkan kan tó burú? Torí bẹ́ẹ̀, kí n tó sọ ọ̀rọ̀ rárá, mo ti cut fídíò mi because wọ́n ní a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Èmi bí mo ṣe wà yìí, aṣàjẹ́ má sẹ́ ni mí. Nǹkan tí mo bá ṣe, màá dúró tì mí ní wàá parọ́. Nǹkan tí mo bá ṣe, màá dúró tì í. Eléyìí tí mo bá dẹ̀ ṣe tí ò dáa, tí ò correct, tí ò wrong, màá tọrọ àforíjì. Gbogbo yín tẹ́ ẹ wà bí, àwọn tó ti mọ̀ mí tipẹ́tipẹ́, wọ́n mọ̀ mí. Ojú òun tì mí láti correct tí mo bá ṣe nǹkan tí ò dáa. Saroka did not say anything bad. Thank you. I want everybody to listen to what I said about Yetunde. Màá dẹ̀ wá back it up, màá wá sọ tèmi. Ẹ máa gbọ́. Ayé mi, kí ni mo ń ṣe yìí? Oh, sorry, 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 sorry. Ẹ mọ bàbá Ẹlẹ́bùìbọn. Ẹ jẹ́, ta ló mọ bàbá yìí, oníṣègùn bàbá Ẹlẹ́bùìbọn? Ta ló ń rántí wọn? Babaláwo ni bàbá yẹn, kò fi bò confam. Ẹ jẹ́, ta ló mọ bàbá yẹn? Ta ló mọ bàbá Ẹlẹ́bùìbọn náà? I want us to, mo fẹ́, I'm going somewhere. Mo ti rí yes, Àràbà àgbáyé, yes o. Òun ni bàbá Yétúndé nínú ministry Olúalọ́. Báyìí ni Yétúndé ní second, bí almost second in command. Yẹmi Ẹlẹ́bùìbọn, God bless you. Yes. Ah, àwọn èèyàn, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú.
Ṣe rí EU coordinator ngbàgà banga. Banga. Ẹni tó ẹlẹ́yìn tẹ̀ tí ìmọ̀ bó ṣe ń lọ tó bá bí mi inú gbogbo wọn tó ṣẹlẹ̀ inú gbọ́ ṣe inú bí jẹ̀bi ṣe gbé WhatsApp group wọn jáde yẹn, màá play yàrá, màá gbé so many things jáde nínú partner group, ó wà lọ́wọ́ mi. Yes, lórúkọ ọmọ ẹ̀ EU coordinator. Ṣe rí ẹni tó bá mú ẹni tó bá sọ ọpọlọ ẹ̀, ẹni tó bá sọ ọpọlọ ẹ̀ nínú yín tí ò he. Yes. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ah, ṣe rí tí bá fẹ́ tẹ̀lé babaláwo, ẹ jẹ́ n tẹ̀lé babaláwo confam ni. Bọ̀ àwọn eléyìí tó ń fi agbára òkùnkùn tó fi ń control yìí. Ìyàwó Olúalọ́ bí a ṣe ń sọ yóò sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ẹ mọ bí wọ́n ṣe ń bẹ̀rù Olúalọ́ ni. Ah, ta ló ti lọ sí kánsẹ́ẹ̀lì Olúalọ́ níbí yìí rí? Wọ́n bẹ̀rù Olúalọ́ ju Ọlọ́run, àwọn tó ń jọ ṣọ́ọ̀ṣì wọ́n bẹ̀rù ẹ̀jọ̀ Ọlọ́run alààyè. Ẹ mọ bàbá ẹlẹ́bù ìbọn, ẹ jẹ́ ká ló mọ bàbá yìí, oníṣègùn bàbá. Thank you everybody. Ṣe gbọ́, ẹ rí ibi nǹkan tí mo sọ nípa ọ̀rọ̀ ní ibi tí nǹkan tí mo sọ nípa ọ̀rọ̀ bàbá ẹlẹ́bù ìbọn àti Yétúndé nìyẹn. Ṣé ẹ jọ̀ọ́, nǹkan tó bá yéèyàn, ẹ jọ̀ọ́, nǹkan yín, ṣé mo ẹ gbọ́ bí tí mo ti bú bàbá yìí bí? Can you please, ẹ má bò mí, ẹ má bò mí. Ẹ jọ̀ọ́, ṣé mo sọ̀rọ̀ burúkú sí bàbá yìí? Ẹ̀yin èèyàn ẹ pọ̀ ń bí iná, ẹ dáhùn. I will learn. Ẹ jọ̀ọ́, ṣé mo bú bàbá yìí bí? Nǹkan tí mo sọ nípa bàbá yìí leléyìí o. Yesterday, I only reference him because the daughter is a member of that church. God bless you. God bless you. God bless you. Ẹ ṣé o. Ṣé rí ẹ̀yin èèyàn mi, tí ò bá nídìí obìnrin ò jẹ́ kí mo lò, mi ò ṣàdédé wá play nǹkan tí mo play yìí o. And there's one thing I don't do. Mo dẹ̀ tún sọ, tí mo bá ṣẹ̀ anybody, màá tọrọ àforíjì. Tí n bá sọ léyìí tí ò yẹ kí n sọ, màá tọrọ àforíjì. Few days ago, somebody I hold in high esteem, somebody I respect a lot, sent me a message that I said something about Yetunde and stuff like that, about her dad and everything. Mo kọ́kọ́ jókòó, mo wò pé kí ni mo sọ. Àwọn and èèyàn yẹn wá ń ṣàwọn àlàyé kan fún mi. Mo wá ní wọ́n ní ààyè ó help, ó bó ṣe máa help àwọn èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ o. Wọ́n ṣàṣàwọn àlàyé yẹn fún mi. Wá ní pé honestly, mo ní mi ò dẹ̀ mọ̀ pé ó ń ṣe irú nǹkan báyìí o. Mo ní another thing, nǹkan tí mo gbọ́ nípa ẹ̀ is another thing entirely. Ẹ máa gbọ́ o gbogbo yín. What and I did, mo ní kán pè é àbí kán fún mi nọ́mbà kí n pè é pé kán gbé kán pè é. They now added her to the call. Ẹ máa gbọ́. And when they added her to the call, àwa di mẹ́ta. Mo dẹ̀ sọ immediately, mi ìfẹ́ fẹ́ gbọ́ anything. I thought she's, mo dẹ̀ ní má bínú o, tó bá fi pé nǹkan tí mo sọ, mi ìfẹ́ fẹ́ worry about what I said. And I said I am sorry. Ó ní kí ni mo wà sorry about? Ó ní kí ni díẹ̀ tí mo fi ń wà sorry? And I told her that I said nǹkan tí mo sọ, mi ò deny it, I said it. Eventually she, ó dẹ̀ mo ní you are aggrieved. Eventually ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní mo pe bàbá òun ní ẹgbẹ̀jì olóògùn kà. Mo ní, ó ní mi ò tiẹ̀, àwọn ọ̀rọ̀ tó sọ, ó ní mi ò tiẹ̀ ro tọjọ́ orí. Èmi wá pe bàbá olólógún pé mo wá mo ń like I'm defaming her father. And I was like, mo ní, are you sure mo pe bàbá ẹ ní ẹgbẹ̀jì olóògùn kà?
She was just going, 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 going. Before in this country where we are, before you can talk about anybody, you need data. She was just quoting, quoting. I just mo kàn dákẹ́ ni because ẹni tí ó wà láàárín èmi àti ẹ̀ ni mo respect. Eventually she said, mo ní tí n bá gbé gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi jáde, kí ló máa ṣe? Mo ní gbogbo nǹkan tó wà ní personal group yín wà lọ́wọ́ mi náà. There are so many other things that I know. Mo ní I just mention your name, ìtẹ̀tí sọ̀rọ̀. Mo ní imagine, but mi ò fẹ́ jà. Mo wá ní adẹ̀sọ́ àwẹ̀. She was just ó ń sọ̀rọ̀. Mo ní láti ṣàlàyé mo ṣe mo join ní kíní tẹ́lẹ̀ ni. Everybody knows the reason why mo decide láti join. Mo nítorí pé Olúwa ló ń ṣe sàkámàjẹ that I hate. Ó ní Olúwa sọ fún ìwọ pé kó má jà, kó má dá anybody lóhùn. The next thing, mo rí lẹ́tà Fálànà. Mo ní nǹkan tó jẹ́ kẹ́mi join nìyẹn tí mo jáde sí fún. Mo ní mo dẹ̀ fẹ́ mọ òtítọ́. That was why I went further and further and further. Mo dẹ̀ sọ àwọn, mo dẹ̀ try, mo dẹ̀ rò pé on a friendly note we ended it. Ó ní ẹ ṣe ló dẹ̀ ń fún mi condition, you have to bring the video down. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, I have to bring the video down. I have to. Mo ní there's one thing I don't have power over. Mo ní tí mo bá defame ẹ, tí mo bá rí pé nǹkan tí mo sọ nínú fídíò yẹn ò da, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́, after I apologized o, mo ní tí mo bá rí pé nǹkan tí mo sọ ní fídíò yẹn ó defame ẹ, mo ní àwòkọ́, tí mo bá rí pé kò correct, màá bọ́ síta, màá apologize bí mo ṣe ń ṣe yìí, màá sọ fún gbogbo àgbáyé pé mo sorry gan, pé nǹkan tí mo sọ o kò ń ṣe bó ṣe rí nìyẹn. Mo ní tó bá jẹ́, mo ní but I will not bring the whole video down because of you. Tó bá jẹ́ pé kí n edit, mo ní because your own ti gbẹ, mo ní mo rò pé 2 minutes, I will not bring 2 hours plus video down. Eventually mo tẹ̀sí kọ́ sọ pé yes, pé màá gbé down. Ṣe ló ń fún mi condition pé àwọn tó ti ń cut. Mo ní mi ò ní power lórí àwọn tó ń cut ẹ. Èní kọ́ làwọn èèyàn ti ń cut fídíò mi. Mi ò dẹ̀ ever sọ pé kéèyàn má cut fídíò mi because mi ò ní ìdí ẹ̀. Mi ò mo nǹkan tí mò ń ṣe yìí is not for monetization. Nǹkan tí mò ń ṣe yìí is not to defame anybody. It's to liberate the oppressed. It's to help our people come out continue láti máa jì sí ọ̀fìn ayé. It's because of the love I have for humanity, that's why I do it, not because I feel like defaming anybody or mo fẹ́ jókòó, mo fẹ́ máa bàyàn lórúkọ jẹ́. No. Àwọn olè oníjẹkújẹrá, àwọn ìkà ẹ̀dá tó fẹ́ máa ṣe business lórí ògo àwọn ọmọ ènìyàn, àwọn náà ń rí i pé mo ìkà ni mí, because there are so many things that you said. When it took me time, I sat down, I listened to everything over and over. Orí mi kàn yí ni pé, ah, kí ni mo sọ? Pé kí ni mo tiẹ̀ sọ gan? So this morning again, and you know I have my own work, mi ò ráyè wá tẹ̀ wá sórí cyberspace láti wá ṣe nǹkan tó yẹ kí n ṣe. Mo sì ní máa gbé I will do it and I will address it in my next show. But to my greatest surprise, mo sì ń jókòó pé níbo mo gbà defame ọmọbìnrin yìí, because bó ṣe ń bọ́ fún mi. I sat down, mo wá jókòó, mo ní ẹ gbà mí. So I now saw yesterday, wo aṣọ àjẹmáṣẹ́ ni mí. I no dey fear anybody. Mi ò fear Uche. I no, mi ò wojú Uche rárá rárá. Èmi bá sọ̀rọ̀ mi ní mi sọ, wọ́n kú síbẹ̀. Kí ló fẹ́ ṣe fún mi? Wọ́n máa fine mi ní náà. The worst tó lè ṣẹlẹ̀ is a civil thing náà. Wọn ò ní rán mi lẹ́wọ̀n. Ha, ká máa tún sọ pé mi ò defame ẹ. You see, if it is true, it is not defamatory. Get it right. Mo kúrò ní èèyàn kan tí èèyàn kan máa halẹ̀ mọ́, tó máa fi court halẹ̀ mọ́. Wo customer dáadáa lèmi. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta ni mo ti lọ kóòtù. Mo ń lọ ṣeré ni, so kò ní mí nì. But I just felt, ṣé mo deserve gbogbo nǹkan tó sọ sí mi yẹn ni? Ṣé mo parọ́ mọ́ ẹni? I didn't lie. Ìwọ ni EU coordinator this church. Ìwọ ni EU coordinator this church. Ìwọ ni board of trustee ẹ̀.
Ní Charity Commission. So what are you saying? Níbo mo gbà defame ẹ? Is the information I put out there wrong? Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo gbà defame ẹ? And I decided to, like, I want to come out to do láti sọ̀rọ̀, because eventually when they say some things to me, I begin to feel, ah ah, pé ṣé also this lady is like this? But ṣe ni ìmí nǹkan tó wá bí èmi inú tẹ́ fi rí mi ní mo fi jáde òun lélẹ́yìí, because I'm not happy about it at all. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, mo ń dúró de lawyer, mo ń dúró de court paper ẹ. I no dey fear. Bàbá lọ kóòtù, a máa jọ sọ ni. Wàá gba lọ́ọ̀yà, máa gba lọ́ọ̀yà. Mi ò ń ṣe coward. Wọn kú síbi téèyàn bá ti ń sọ̀rọ̀. Honestly, I thought we can do it in a civil and nice way. No, nǹkan tí mo bá sọ, màá dúró tì ní ìbálẹ̀ tí mo bá mọ̀ pé mi ò defame ẹ. I don't know this person, you see. Mi ò mọ̀yàn yìí. Do you know how many people that carry my stuff? Eléyìí tí mò ń ṣe bí mo ṣe ń ṣe yìí, eléyìí tí mo ṣe bí mo ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, do you know how many people tó máa gbé? I don't say don't carry. Ìgbà tí mò ń ṣe lójú méjèèjì, tí mò ń break news rẹpẹtẹ, bloggers máa dúró kí n ṣe tán ni wọ́n máa gbé. Gbogbo yín tẹ̀ wá ń bí lẹ mọ̀. I don't go to people's page pé kókó ẹni bá ní mo kọ lẹ́tà sóhun àbí mo send message sóhun pé mo, no, I don't need it. I don't have power over what you carry. Tó bá reuse information mi, mi ní power over mi ní bí lọ báyìí pé kò gbé wálẹ̀. And I told you the only one I can bring down is the one that is on my page. Even àwọn eléyìí tí mo ṣe sí TikTok yìí, níwájú ọlọ́àtẹ̀yàn, mi mọ mi rí fídíò yẹn. Ṣé ní àwọn live tí mo ń ṣe sí TikTok yìí, mi mọ ibi tó wà. Facebook mi ni ó máa ń ṣiṣẹ́. So ìgbà tí mo wá rí eléyìí, nǹkan tó bí mi nínú nìyẹn o. Ó wá send message pé, "Good morning, just to let you know that they've been propping my dad picture on the saga. I think I'm taking a legal action. I can't allow this to go into unfair." Yétúndé, tó bá take a legal action, o kì í ṣe Yétúndé. Go ahead and take legal action. Ta ló ń halẹ̀ mọ́ lórí kíni? Bọ̀ máa wá jẹ́ kí ìkọ̀kọ̀ kó yí ẹ, máa ṣe ìyálàyà ṣó fún ẹ. A máa lọ kóòtù, ẹni la máa fi ṣe. Èmi mò ń sọ fún ẹ, mi ò jí sọ, mo sọ fún ẹ ni, mo dẹ̀ gbójú jáde, mo wá sọ fún ẹ. Ẹja bẹ̀rẹ̀. So you, èmi, you want to bully me? Kí ni mo sọ? Mo ní ọmọ bàbá ẹlẹ́bùbọn ni ẹ́. I didn't insult your father. So kí ni o fi defame ẹ? The video here, tó bá jẹ́ àkọsí fẹ́ gbé lọ kóòtù ni, màá bá ẹ débẹ̀. Mi ò ní wá pẹ́, mi ò ní ìdá, mi ò bẹ̀rù kóòtù o. UK mo wà, mi ń ṣe legal immigrant. Mi ò insult ẹ, mi ò insult bàbá ẹ. Wá halẹ̀ òṣì mọ́ mi. Do I deserve gbogbo rádàdà tó sọ fún mi lánàá ni? Lẹ́yìn ìgbà tí mo tún wá bẹ̀ ẹ́, mo regret pé mo bẹ̀ ẹ́. I was just begging. I was just begging. Sincerely and genuinely, I was saying sorry. But until I saw this today, and I now took my time. Most of the time I will do this video, mi ò ń padà lọ wò ó níwájú alọ́ àti mi ń padà lọ wò ó. Àwọn èèyàn kan máa kọ́ tẹ́lẹ̀ tán ní ìdíbẹ̀ wá lọ. Mo dẹ̀ padà lọ because of when I saw this man, kí ni mo sọ? Ibi tí mo ti kọ́kọ́ ń wonder ni pé when he was saying, ó ní mo sọ pé àwọn ẹgbẹ̀jì olóògùn kà, mo ní, "Did I call your father like that?" Kò dẹ̀ ní da fún ẹ, Olúwa ṣeun, kò ní da fún ẹ. Ìrandíran ẹ náà máa dí pẹ̀lú which system. Ayé ẹ ló máa bàjẹ́, kò ní ragbá fún ẹ tọmọtọmọ. Ayé ẹ máa fọ́ ni. Ìwọ tó wà ní lórí kíní Olúwa ṣeun yìí kà á kú, kò ní da fún ẹ. Òpònú. Which system? Which system? Tóun bá fẹ́ kó dárúkọ ọmọ tí mi ò bá rórúkọ ẹ ní Charity Commission, tí ò bá jẹ́ EU coordination, tó máa dárúkọ ẹ ní, kò ní sunwọ̀n fún ẹ. Ìwọ Olúwa ṣeun, àrà ló máa sán pa ẹ́ tọmọtọmọ, kò ní dáa fún ẹ. System wo? Ayé ẹ ló máa bàjẹ́. Ìyá ẹ ọ̀dẹ̀, bàbá ẹ ọ̀dẹ̀, kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé ẹ rò pé tálẹ̀ ń halẹ̀ kóòtù mọ́? Jẹ́ ká pàdé ní kóòtù náà. If it is true, it is not defamatory. Mo tún tún sọ fún ẹ, Yétúndé, Mo dare ẹ lọ kóòtù, lọ kóòtù, because mo ti listen, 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 listen. Mo tún send ẹ̀ sí lọ́ọ̀yà mi. Mo ní ẹ gbọ́ àbá olórí burúkú òfò kan pẹ̀lú ẹ̀ lólúwa ṣeun tí wọ́n tó ẹ̀ bá ní wá pick mi, kò ní dáa fún ìyá aláya. Èmi mi ò rán yín. Ẹni tí mo respect, mo respect, but ó dùn mí nígbà tí mo rí message eléyìí. Èmi ni wọ́n halẹ̀ fún pé wọ́n lo fọ́tò èmi orí fọ́tò bàbá ẹ̀ lọ́wọ́ mi ni. Did I put your father picture anywhere? Did I put your picture anywhere? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Àbí wọ́n lolú alọ́ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ni? Tó ń fẹ́ gbèjà olú alọ́, come out, come out with full chest kó wá gbèjà ẹ̀. Ṣé mo jọ coward ni? Ẹ̀yin wèrè dédé tẹ kóra yín jọ, tẹ kọ̀rọ̀ pé ẹ fẹ́ máa bully. Èmi ò ní bẹ̀bẹ̀ nǹkan tí mi ò ṣe. Mo regret pé mo tẹ̀ sọ sorry. Tó bá jẹ́ nǹkan lọ́jẹ́ lórí nǹkan tí mo sọ yìí ni òfin ní pé jọ mú lẹ́tà ń kọ̀tù lẹ́tà wá. So èmi, ṣé mi jọ ẹni tí mi ń ṣe legal immigrants náà? Èmi ò sá o, mo ti ready. Ikú máa pàyà láyà àti gbogbo ẹni tó rán ẹ wá ni. Kò dẹ̀ ó dẹ̀ ní soríire jẹ́ kọ́kọ́ block ìyá ẹ. Kò dẹ̀ ní í da fún òfò ló máa ṣe, olórí burúkú. No, mo ti block ìyá ẹ̀ dànù. Mi ò defame anybody. Mi ì tẹ̀tí ìbẹ̀rẹ̀ defamation gan. Ẹ̀gún ẹ bring it on. Káwá wẹni tó máa sá kàbàkàbà nínú èmi àti yín. Ah, mo kàn jókòó ni mo wá wò pé wá ní òun á take legal action lórí ọ̀tọ́pọ̀ fún ní nǹkan tí mo ti bẹ̀ẹ́ fún, tí mo dẹ̀ ní màá wá ṣe show wá halẹ̀ mọ́ èmi ni. Mo jọ baby ni, ó mo jọ orí mi ni. So kẹ́mi wá máa kí wá máa gbọ̀n. So mo dẹ̀ ti pè é mo it took me time. I was saying I'm sorry, I'm sorry. Ọlọ́run mi ò bọ́dà láti lọ. Wọ́n ní ó wá dé stage kan, mo wá wò ó pé let me go and listen to kí ni mo tiẹ̀ sọ gangan. Gbogbo nǹkan tó ń sọ yẹn, mo ń wò pé mi ò sọ báyìí náà. So and I had to like go back and I took my time and I sat down and I listened to everything. Bí wọ́n ṣe wá di èyí, mo yẹ túré lé ní ẹ pé èèyàn kan gbé fọ́tò bàbá òun pé òun fẹ́ take legal action. Ṣe rí, mi ò ní sì sọ nǹkan kan. Ṣe rí case yìí á dùn bàjẹ́ tó àtijọ́ yìí. Yétúndé, you do things for community, you do things for humanity according to what they send to me. You are a mother, you are a wife. Ìgbésẹ̀ wo ló gbé lórí ọ̀rọ̀ ìyàwó Olúalọ́ when you know fully well you are fully part of this ministry? Mo wá dárúkọ yín sọ wá fi pé you don't want your name to be mentioned. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ní kò tó. When you are a board of trustee to an organization, you are part and parcel of that organization. Do you know the meaning of it? O fẹ́ kórúkọ ẹ wà mentioned, then kí ló wá associate mọ́ wọn fún? You are board of director wọn ni ẹ, board of trustee, and you are the EU coordinator. Before you are an EU coordinator of an organization, you know what it means. Mi ò defame ẹ. And I took time. I was begging you, begging you, begging you. Wá sọ wá ṣe wá láyè wá sọ pé wàá take legal action against àwọn wo? Nǹkan tí mo bá ṣe màá ni mo ṣe lè, tí mo bá ṣe màá dúró tì í. So mi ò sá o, mi ò sá fún kóòtù o. Kí ọmọ ba lè dáràn náà ti ń sọ wọ́n lórúkọ Maureen Bádéjọ lórúkọ tèmi. Nǹkan tí mi ò bá lè ṣe mi ní dédìí ẹ̀. Kóòtù ní mí nìsín mi oníkọ́dá ti ń lọ. Èní kan mo ti ń lọ. And besides, ṣẹlẹ̀ lè tí mo kọ tí mo sì sọ yìí, mi tí ì sì sọ, because what I said is nothing but the truth. Bàbá ẹ̀, bàbá Ẹlẹ́bùbọ̀, ìwọ dẹ̀ ni EU coordinator and the board of trustee church yìí. So kò sí nǹkan tí mo sọ, mi ò defame ẹ, mi ò sọ̀rọ̀ sí ẹ in any way. Mi ò pe bàbá ẹ ní ẹgbẹ̀jọ́ olóògùn according to the way you said it. So go back, go and listen to it, give it to your lawyer. Màá wá transcribe àjọ mo bó ṣe ń lọ.
Ṣebí UK mo wà, citizen ẹ citizen lèmi, ẹ jẹ́ àpàdé kóòtù náà. Ṣé èmi mo ní káwọn èèyàn kó gbé kó máa gbé ni? Ṣé èmi mo ní káwọn èèyàn gbé fún bí mo ṣe ń ṣe yìí àwọn? You shouldn't have said you are sorry. That was yes now. Ìgbà tí mo wá notice ẹ̀, mo wá pé, "Oh my God, kí ni mo sọ sorry fún?" I was mad. I wasn't, I don't like myself, and I was also rò pé mo bẹ̀rù kóòtù ni. But ẹni tí mo sọ fún pé mo sọ because mo ẹni tó wá láàrin wa mi tẹ̀ bọ́dẹ̀, mo pé wò ó, mo dẹ̀ rí pé ó close mọ́ àwọn yẹn, mo dẹ̀ wo àwọn nǹkan tó ní ó ti ṣe, and he gave me full dossier of her. That was all. Thank you, Adémọ́lá. Mi ò responsible nǹkan ṣe rí mi tí mo gbé fọ́tò bàbá síbí ni, àbí mo yọ, àbí mo gbé fọ́tò ẹ sí, àbí information tí mo ó sọ pé.
Israel, WhatsApp audio.
Ah, ẹ lè sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, ó máa àfi tó bá yẹ pé ẹ fẹ́ sọ̀rọ̀ ni o. This phone is connected to Bluetooth o. If you don't know, this information that I'm putting out is in the public domain. Òun sọ̀rọ̀ ICO and everything. Ó mọ̀ pé mo mọ̀ pa ICO ni. Anybody can use my video. Ẹni tó bá lọ fídíò mi, òun ló mọ̀ nǹkan tó ní. Mi ò rán anybody. Èyí kan náà ti ń lo fídíò mi. People always crop my video. Ah. Ó ń sọ fún mi, before you, ah, you see, any information tó wà ní public domain, ó wà public domain. Tí anybody bá check Charity Commission mi sìn, orúkọ ẹ wà ń bẹ̀. So is that a ṣé kìí ṣe correct information ni, àbí o kìí ṣe EU coordinator Olúwalọ ni? Ẹ wo, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Àmì àwọn go. Ẹni tó bá fẹ́ join kó join. I want to go. Ah, ìṣe tí sọ̀rọ̀ rárá rárá. Gbogbo nǹkan tó kú, gbogbo ọ̀rọ̀, gbogbo nǹkan tó kú orí fóònù mi kan mi ti play ẹ̀. Tó tí mo bá wá ṣe nǹkan gógógógógógógó, tí mo bá bẹ̀rẹ̀ sí ṣe show ẹ̀ gọ́gọ́, kí ló fẹ́ ṣe? Mi ìsọ̀rọ̀ ẹ, mo dákẹ́. Hábà, o tún wá halẹ̀ mọ́ mi, ò fẹ́ gbé take legal action. Èyí èyí ni wọ́n ti ń gbé mi lọ́kọ̀tù ni. Ó ẹ̀yin lẹ ní nǹkan, ẹ̀yin lẹ lórúkọ, èmi ò lórúkọ o. Kò sí irọ́ tó tí ìpamọ́ mi lórí íńtánẹ́ẹ̀tì. I never bother to go and change this. Mi ràn yàrá yà anybody because mo dúró lórí òtítọ́. I don't care what you call me, but nǹkan tí Ọlọ́run bá pè mí ló ṣe pàtàkì. Èmi threatening, èmi threatening, èmi kẹ̀, kò ṣe tó lè threatening mi. Mo pọ́nlé gidigidigidi nǹkan tí mo ṣe fún yẹn. Mo pọ́nlé nǹkan tí mo sọ tí mo sọ sorry bí ẹ̀mẹ́wàá yẹn it's because mo kò wò pé ẹni tó wà láàrin èmi àti ẹ̀, òun ló ṣe òun. Ẹ má bí mi inú, ẹ má bí mi inú. Mo ń sọ fún yín, màá dé àwọn consequences, màá bọ́ ọ̀tá, màá create 3 months. Ẹ jẹ́ ìwà láyè mi ò ṣe pé mi ò ń wá. Ẹni tó bá lo fídíò mi, at their own risk ni, kò kàn mí. Èmi ò ní, mi ò lọ báyọ̀ pé kéèyàn má lo fídíò mi. Ẹni tó bá dẹ̀ ni mo wá bá òun nínú àwọn tó ń ṣe blog tó ní. Do I even have time to post? I don't do it for money. You see this Olúwa thing, mo ò ṣàdédé ṣe. Ọjọ́ òun ti bọ́ ọ̀tá tí mo ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Ṣe rò pé mò ń wá followers ní àbí mò ń wówó blog? It is pure service to humanity. Èló lẹ rò pé mo ná ní Hilton? Èló ni mo san fún Hilton for like five nights tí mo lò ń bẹ̀? Èló lówó ticket mi lọ sí France? Ẹ park well o. Tí mo bá ṣe ẹ, máa wá síbí. Mélòó mélòó mo ti bọ́ síta, mo ti sọ "I'm sorry, I'm sorry," but tí mo bá fẹ́ sọ "I'm sorry", màá mọ nǹkan tí mo fẹ́ sọ sorry lé lórí. Lélẹ̀ tí mo sọ yìí o, mi ò ṣe anybody ní eléyìí tí mo sọ yìí o. Take nǹkan tí mo play síta yìí o, I no offend anybody, man. I no that lie, no. So if you don't want, ẹ tó bá ní nǹkan tó bá fẹ́ join ní program, kó join. I'm going.